Nǹkan dé, aṣẹ́wó wọ́ Mọ̀rúfù lọ sí kóòtù, ó lọ jí owó òun. Yùnkẹ́yùnkẹ́ tí Síkírù Mọ̀rúfù, ẹni ọdún 28, ṣe fún obìnrin aṣẹ́wó kan ti sọ ọ́ dèrò kóòtù báyìí. Ó ti fojú ba kóòtù Mápó nílùú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí lórí ẹ̀sùn olè jíjà. Gẹ́gẹ́ bí agbèfọ́ba tó ń ṣe ẹjọ́ náà, Inspẹkitọ Salewa Ahmed, ṣe ṣàlàyé ní kóòtù, ó ní ọjọ́ 19 oṣù kínní ọdún yìí ni Mọ̀rúfù hùwà náà lágbègbè Ìdí Aró nílùú Ìbàdàn. Ahmed sọ pé ṣe ni olùpẹ̀jọ́ Ẹniọlá Ọpẹ́yẹmí ké gbàjarè lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní Ìdí Aró pé ọ̀kan lára àwọn kọ́sítọ́mà òun yan òun jẹ. Ẹniọlá sọ fún àwọn ọlọ́pàá pé lẹ́yìn tí òun tẹ́ Mọ̀rúfù lọ́rùn tán, tí òun sì gba owó iṣẹ́ tí àwọn jọ ṣe àdéhùn, ni ọmọkùnrin náà dọ́gbọ́n padà sínú yàrá òun láì jẹ́ kóun mọ̀, tó sì jí 3,000 náírà tí òun kó pamọ́ pẹ̀lú fóònù Infinix òun tí owó rẹ̀ tó 46,000 náírà. Ìǹspẹ́kítọ̀ Ahmed sọ fún kóòtù pé ìwà tí olùjẹ́jọ́ hù lòdì sófin, bẹ́ẹ̀ ló sì ní ìjìyà lábẹ́ ìpín 410 390 abala 18 ìwé òfin ìwà ọ̀daràn ti ọdún 2000 èyí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń lò. Nígbà tí wọ́n ka ẹ̀sùn kan ṣoṣo tí wọ́n fi kàn án sí i létí, Mọ̀rúfù sọ pé òun ò jẹ̀bi. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ májísrèètì náà Ó Látúnjì fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún olùjẹ́jọ́ pẹ̀lú 100,000 náírà àti onídùúró méjì tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ ní iye kan náà. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 26 oṣù kejì ọdún yìí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.